Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn alẹ́ta mẹ́ta tó máa fún wa lónìí. Ìjọba Ọ̀yọ́ fi ẹ̀ṣọ́ aláàbò ṣọwọ́ sí Ìpapọ̀ Ìsẹ́yìn lẹ́yìn tí wọ́n jí àwọn àgbẹ̀ gbé lọ lópin ọ̀sẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi àwọn agbófinró ṣọwọ́ sí agbègbè Ìpapọ̀ Ìsẹ́yìn ní ìhà àríwá nípìnlẹ̀ náà láti dáàbò bo àwọn ènìyàn tí wọ́n gbé lọ níbẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún kò ṣẹ̀yìn bí àwọn ajínigbé tún ṣe ṣọṣẹ́ níbẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta nínú èyí tí wọ́n ti jí àwọn àgbẹ̀ kan gbé lọ. Ìjọba ìpínlẹ̀ náà ti pàrọwà sí àwọn ènìyàn agbègbè Ìpapọ̀ kí wọ́n fi ọkàn wọn balẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà nítorí òun yóò dáàbò bò wọ́n. Nínú àtẹ̀jáde kan tí Kọmíṣánná fún Ìròyìn àti Àṣà Wàsíù Ọlátúnbọ̀sún fi lédè, ó ní Kọmíṣánná fún Ètò Ọ̀gbìn Adéníyì Adébísí ti fi tó òun létí pé wọ́n ti darí àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ogun sí agbègbè náà. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fi ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ náà ṣeré rárá, pàápàá àwọn àgbẹ̀. Ọlátúnbọ̀sún ní ìjọba ti ṣetán láti ṣàwárí àwọn ènìyàn tí wọ́n jí gbé lọ àti láti dá wọn padà sọ́dọ̀ àwọn ẹbí wọn láyọ̀ àti àlàáfíà. À ń retí kí àwọn ọmọ ogun darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà níbẹ̀, kì í ṣe láti ṣàwárí àwọn ènìyàn tí wọ́n jí gbé nìkan àmọ́ láti tún rí i dájú pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò wáyé mọ́. Fún ìdí èyí, a ti ké sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn ọmọ ogun láti bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn ọ̀daràn náà. Lẹ́yìn náà ló ní iṣẹ́ tí ń lọ lọ́wọ́ láti rí i dájú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ di ohun ìgbàgbé nípìnlẹ̀ Ọ̀yọ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.